Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí pé wọ́n wò pé wọ́n jáńgẹ́dì ẹ, wọ́n aburú tó fi sán fún wọn.
Ìfẹ́ genuine làwa máa ń fún àwa.
A rí bẹ́ẹ̀, wọ́n ṣe ní nífẹ̀ẹ́ àbẹ́ ẹ̀ máa gbọ́ wèrè. Ó ní wọ́n nífẹ̀ẹ́ òun genuinely, òun lọ́ fún òun lọ́sọ̀ọ́ ẹ̀ di single mother, ọmọ mẹ́rin, bàbá mẹ́ta, olóbò rupiano, olóbò United Nations, genuine ni. Nígbà tó ti sọ ìdàpẹ̀rẹ̀ àjàṣẹ́ ọ̀hún ṣe ní wá fún ẹ jọ̀tọ̀ bá fún ẹ nífẹ̀ẹ́ genuine nǹkan abẹ́rẹ́ tán ẹ̀rẹ́ rẹ̀ ń tán fún ìfẹ́ genuine. Genuine ni o, genuine nífẹ̀ẹ́ bó ṣe wà ní. Kò sẹ́ni tó nífẹ̀ẹ́ jẹ irú àwa yà nífẹ̀ẹ́ genuine, òun ló ṣe fáwa, but òun tẹ bá wá ìfẹ́ genuine, genuine ni. Wọ́n wá ń rọ́kú, wọ́n dẹ̀ ń japa, wọ́n ń do, wọ́n ń sá lọ. Ṣó ti eyín ìtara yẹn ló ń ṣe bó ṣe wà yẹn. Tó bá wà nulẹ̀, á máa sunkún ni. Bó ṣe ń rí Daddy Florida yẹn, ìdí enter her eye, òun ló fà á tó fi di bitter soul lọ́rùn Yèyé Mẹ̀ṣọ́. She never expect the turnaround for that man. Now, tí ó bá jẹ́ ìtìjú, nǹkan tí wọ́n ṣe láṣetì ẹnu ìṣó ẹnugun, nǹkan tó ṣe láṣetì nínú ayé Mr. Lawal, ayé padà kú Yèyé Mẹ̀ṣọ́, ayé padà kí Yèyé Mẹ̀ṣọ́ kú àṣeyọrí lórí Daddy Florida. Ṣé èèyàn ò tó ìtìjú fún ẹ lọ́tọ̀ kó sọ pé kí ló ṣe kó máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ sunkún wípé òsín ni wáyé ayé, pé òsín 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 àwọn obìnrin ẹgbẹ́ ẹ wáyé? Ìkọ́ tí wọ́n ṣe wo yí ẹ̀sọ́ fífẹ́ wọ̀ tó ṣe láṣetì. Ah ah. Nǹkan tí wọ́n tó ṣe ní àṣetì tí yóò fi 1 minute bọ́ ṣàṣeyọrí fún ẹ within twinkling of an eye, ayé kí Lizzy Anjorin kú àṣeyọrí, wèrè wa bẹ́ bọ́ta. Daddy Gaddafi, mo kí yín jàre, ẹ ṣé daddy. Wèrè wa bẹ́ bọ́ta, ó tún wá lẹ́nu èèyàn tẹ̀lé lẹ́nu gígùn yẹn náà kó lójú tì, torí tó yẹ kó fi tijú, eyín ẹ̀ ti cover ojú títì yẹn, àbí èèyàn lè ní irú eyín yẹn kó lójú tì í, torí ìtọ́ ẹ kójú tì, eyín ẹ̀ ló ń tì kiri. Ẹ imagine nǹkan tí wọ́n ṣe láṣetì, áńgẹ́lì wá ràn wọ́n lọ́wọ́, òbú ẹ náà lọ́dọ́ tán fi ní challenges, ó sá lọ, ó jápa. Obìnrin bíi tiẹ̀, wọ́n dẹ̀ elevate ọkùnrin yẹn. Ẹ gbọ́, wọ́n elevate ẹ̀, ìwé náà ló bọ́ta. Mi ò bójú ẹ ṣá, ìjànjàyìn wéyeko wéyeko, mi ò bójú ẹ o. Ó máa ń jó mi gbàgbàgbà lójoojúmọ́ ló máa ń jó mi, kò fẹ́ kí n jáde. Ọjọ́ mọ̀ bọ̀. Kò fẹ́ kí n jáde, ó máa ń jó mi láàárọ̀, ó máa ń jó mi lọ́sàn-án, ó tún máa ń jó mi lálẹ́. Kò fẹ́ kí n jáde, bàbá àgbààgbà ni. Adomilẹ̀ rẹ̀ ta láàárọ̀, adomilẹ̀ rẹ̀ ta lọ́sàn-án, adomilẹ̀ rẹ̀ ta lá. Òbú ẹ náà lọ dó tó fi dẹni tó ń padà sí Kòròdú, tó lọ ń jẹ̀wà àti búrẹ́dì. Òbú ẹni. Now, wo nǹkan tí bàbá ń jẹ, ó mọ àwọn ọmọọṣẹ́ tí bàbá yẹn control. Òbò tí wọ́n gbé sídìí ni obìnrin bíi tiẹ̀ náà gbé. Ọyàn méjì tó ní lobìnrin bíi tiẹ̀ ní. Wọ́n dòwọ́ pàdé àgbákò ni, wọ́n pàdé Yèyé Mẹ̀ṣọ́, wọ́n pàdé ire. Ìyẹn lásán ó yẹ kó jẹ́ ìtìjú fún ẹ pé aláṣetì ni ẹ, ò ń ṣe aláṣeyọrí, ó ò sí láwọn obìnrin àwùjọ àwọn obìnrin aláṣeyọrí. Tòkunbọ̀ Abọ́dẹrìn ló bí ẹ. Ẹ́sádọ́ọ̀gì gangan òun nìyá ẹ. Fọ̀rẹ́ ẹ̀ wọ̀n mi kí n mọ irú ẹni tó jẹ́ àti rí lára godmother ẹ náà.
Àwọn náà máa ń gbẹrù dànù lórí ọkùnrin ni. Yá àrílára godmother yìí, òwú ìyàgbọ́n, irú yèyé mẹ̀ṣọ́ yẹn, wọn ò lè ever hábọ̀ irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Your spirit control the aura of people around you. If you have positive energy, your positive energy spirit will connect people with positive energy spirit with you. But if you have negative energy, ṣẹ̀dẹ̀ wá wo, mo sọ pé daddy Florida gan, wọ́n á ti máa rí signal yẹn lára ẹnu ìṣòwò nígbà tó ń ṣàánú fún, but áńgẹ́lì làwọn jẹ́, but wọ́n á ti máa rí signal yẹn, but torí pé wọn ò follow signal yẹn, òun ló jẹ́ kí ẹnu ìṣó bá wọn débi tó wà yìí. Àwọn rí ẹnu ìṣó níbi tó ti ń sánná ní, tó ti ń tàràkà pẹ̀lú ọmọ lọ́wọ́, níbi tí ò ti jẹ́ èèyàn. Àwọn ṣàánú ẹ̀ ní pé ìtọ́lọ̀ ń fún àwọn yìí o, àwọn abẹ́ ẹ máa tán àwọn ọmọ ọlọ́mọ tó gbé wá. Now, tó bá 100% single mother lẹ̀ tó ń ní ọmọ bẹ́ẹ̀ yẹn, kó wá pàdé ọkùnrin tó ń tọ́jú wọn, tó gbalé fún wọn láì bímọ fún wọn, tó gbalé fún wọn, tó ń tọ́jú ẹ̀, tó bá 100% lẹ̀, tí pálẹ̀ máa fi rí mẹ́ta tó nírú luck bẹ́ẹ̀ yẹn. Ṣé mo parọ́? To the single mother watching me now, ẹ má parọ́. Ṣé ó easy kéèyàn jẹ́ single mother pẹ̀lú ọmọ lọ́wọ́, pẹ̀lú ọmọ mẹ́ta lọ́wọ́, single mother kó wá pàdé ọkùnrin tó mú kúrò nílé òṣẹ́, kó wá lọ gbalé fún wọn, kó wá lọ gbalé fún, kó dẹ̀ máa bá sanwó school àwọn ọmọ, kó máa tọ́jú ẹ̀, kó tún gbé mọ́tò sí díẹ̀? Ṣé single mother mélòó ló ti ríru luck yẹn? Ẹ gbé jáde fún mi. I'm talking about in Nigeria. I'm not talking about in diaspora here tíjọba support o. I'm talking about in Nigeria. Ẹ gbé jáde fún mi. Single mother ọlọ́mọ mẹ́ta, ó yẹ ẹ gbé jáde fún mi. Ìgbà tí mo ṣe ṣe matchmaking, ìgbà tí mo ṣe matchmaking, àwọn ọkùnrin tí mò ń rí tọ́wá ń bá mi pé àwọn nídìí obìnrin, single mother ló pọ̀ lọ́wọ́ mi jù. Tí n bá sọ fún wọn pé single mother ni, ẹ mélòó, ẹ lọ́mọ méje, lọ́mọ mẹ́ta, wọ́n ní mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ o. Ah, mi ò lè máa bọ́mọ lọ́mọ o, mi ò lè máa bọ́mọ lọ́mọ o, mi ò lè máa bọ́mọ lọ́mọ o. Kí ni yẹn wá dẹ́rù bà mí pé ẹ́, ah, ojú àwọn single mother rẹ̀, wọ́n dẹ̀ ń fún mi lọ́rùn pé àwọn nídìí companion, àwọn nídìí ọkọ. Àwọn ọkùnrin tó wá ń bá mi ìgbà tí mo ṣe matchmaking, tó wá ti gbọ́ single mother ọlọ́mọ kan, àwọn kan kan wà tó fẹ́ manage ọlọ́mọ kan, but ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta, wọ́n sá lọ ni, wọ́n sá ni. Àwọn single mother yẹn dẹ̀rẹ̀, àwọn náà ń wá ọkùnrin tó máa bá wọn gbẹ́rù wọn pé ẹ̀rù ayé mi tó ń bà mí lẹ́rù, gbé gbé ẹrù yìí wúwo, bàbá bá mi gbé. Ṣẹ́rí single mother tí bàbá ọmọ ẹ̀ ò bá fẹ́ mọ́, tó bá sì ń ṣe ẹ̀tọ́ tó dáa lórí àwọn ọmọ yẹn, àwọn ìyá yẹn ò ní wà desperate pé wọ́n fẹ́ sáré tẹ̀ ń wá ọkùnrin, wọ́n fẹ́ ru ẹrù wọn sọ́dọ̀ ọkùnrin. Bóyá single mother ọlọ́mọ mẹ́ta Nàìjíríà, ó kéré jù, bàbá ọmọ ẹ̀ fún ní 100,000 every month, kò ní sáré sọ pé òun wá ọkùnrin kó tiẹ̀ kó ṣe kó tiẹ̀ lè help òun, wàhálà ẹ̀ ti pọ̀jù, kò ní sọ bẹ́ẹ̀. Ó máa yànnà face àwọn ọmọ ẹ̀ ni, torí bàbá wọn ò fẹ́ mọ́, ṣùgbọ́n ó sì ń tọ́jú ẹ̀. Olórí burúkú yìí, kẹ́lẹ́ bá mọ̀ pé wọ́n dáwọ́ pọ̀ bá tiẹ̀ jẹ́ ni o. Gbogbo àwọn single mother tó support ọmọ yìí àtàwọn tó wọ́n jẹ́ married woman tó jẹ́ pé wọ́n married sínú labour tó wọ́n láyọ̀, wọ́n mọ̀ pé ayé ọmọ yìí ti bàjẹ́, òun náà ṣe pawọ́ pọ̀ bá tiẹ̀ jẹ́. Àwọn ló bá tiẹ̀ jẹ́ o. Jealousy pé ìwọ mà ní luck o, orí ọkùnrin gbalé fún ẹ tó ò bímọ fún pẹ̀lú ọmọ mẹ́ta lọ́wọ́, ní abẹ́ òrùlé ẹ̀, ó tún lọ gbóyún ọmọ àlè. Ah, báwo lọ bọ́ ṣe ṣorí tí náà kí o ṣe tí ẹlòmíì bá dán wò, ó dán tán nìyẹn. Pẹ̀lú ẹ̀ náà, ó sì ń tọ́jú ẹ, tọ́jú báyìí ṣe kó mọ́ ẹ get, ó sì tún dúró tiẹ̀. So ẹni tó lórí ẹ̀ ò ní fìlà, òun náà ṣe bá bully daddy Florida kí gbogbo ẹ lè bàjẹ́ fún. Ṣé kò wá bàjẹ́ fẹ́nu ìṣó? Ọkùnrin wo ló fẹ́ gbé gẹ̀ẹ́sì pẹ̀lú ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀ sìn ní Nàìjíríà yẹn?
Èwo ni you still sleep? I sleep, I no go sleep. Mama F, abeg, wetin you cook? Your food dey hungry me. Wetin you cook? Make I come take chop. Mama F, wetin you cook? The soup wey I cook, e no hungry me o. Wetin you cook? Make I come chop. I dey wait for your answer. Ẹ get àwọn single mother àtàwọn married woman tó ń láyọ̀, tó yẹ pé àwọn kan wà ní ọkọ tó yẹ pé ọkọ wọn ò ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ₦1 o. You no cook. Ọkọ wọn ò ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ₦1. Wọ́n fẹ́ gbégbá, wọ́n fẹ́ gbàwó, àwọn ló ń gbé. Wọ́n wá parapọ̀. Ẹ get, wọ́n parapọ̀, wọ́n bà tiẹ̀ jẹ́ torí pé ẹni tó lórí ò ní fìlà. Ṣé rí gbogbo àwọn tó bá tiẹ̀ jẹ́ yẹn, tó bá pẹ́ àwọn ló wà nínú ṣú ẹnu ṣó, wọn ò ní ṣe nǹkan tó ṣe yẹn. But ẹni tó lórí ò ní fìlà pé ṣebí yóò mọ yìí ni máa bọ̀ wá join àwa, kájọ máa fẹ́, kájọ máa fàyàdé ẹbìlẹ̀ lẹ́gbàá tí Daddy Florida ti filẹ̀ kò lè ka ọkùnrin tó ti gbé òbò ẹ̀gbóná pẹ̀lú ẹ̀ náà, bra ló sì ń fi tà. Ẹ káàbọ̀ jàre. Pẹ̀lú ẹ̀ náà, mi ò rí comment o, comment ti sá lọ o. Pẹ̀lú ẹ̀ náà, I'm not feeling well o. You no feel well? Yeah, sorry. If you say you cook now, I forgive you wetin go make you well. But you no cook. Me too dey hungry. Na two get four. I dey hungry. Ṣọ́rọ̀ mi yé yín. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n bá tiẹ̀ jẹ́ ni o. Wọ́n á sọ pé ṣebí o mọ iyì ibi tó wà. Ẹ̀hẹ́n, o mọ iyì ibi tó wà. Ẹ̀ máa bọ̀ wá join wa. Jájọ jájọ jẹ́ bákan náà. Wọ́n sọ inú ìṣó di bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ẹnu ìṣó ń bully Daddy Florida. Ẹ wo orí ìtòpẹ́ ẹ̀ ní tó lọ sọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́ tó fún machine. Ṣé wọn pé single mother ni? Nígbà tó dọ̀dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, kí ló sọ? Wọ́n ní kí ló dé tó ń bully mi? Kí ni mo ṣe fún ẹ? Kí ló sọ? Ó ní òun ti wà frustrated. Ọkùnrin kọmọ mẹ́ta sóhun lọ́wọ́, kò sí olùrànlọ́wọ́, àdágbé àdáfà ni. Àwọn ọmọ òun máa lọ sí school, òun máa sanwó ilé, lòun ṣe ń fi frustration òun lé Yèyé Mẹ̀ṣọ́. Now, irú ọmọ tọrọ tọrọ machine yẹn, èmi ò fẹ́ fún publicity mi ṣe dárúkọ ẹ o, torí ta lòun ta lè dárúkọ ẹ bọ́, mi fẹ́ fún publicity. Ọmọ tó lọ tọrọ machine yẹn, torí ẹ bá pàdé gbé pa pàdé irú Daddy Florida yẹn bó ṣe wà yẹn pẹ̀lú ọmọ mẹ́ta owó ẹ̀ yẹn tó ń gbalé fún, tó ń sanwó ilé, tó ń ṣe kínní, ẹyẹ ò ní gbọ́. Ṣètìlí sí pé àtútù rówó tó fẹ́ fi tọ́ àwọn ọmọ ẹ̀, ó tún forí gbèpè, ó fẹ́ tún pa owó tó máa fi máa tá àwọn ọmọ ẹ̀ nígbà tó sọkùnrin tó bojú ẹ̀yìn o. Ó tún ṣètò wá ń forí gbèpè. Kí ló fọyín láṣọránsì pé owó èpè tó fẹ́ pa láti fi tọ́jú àwọn ọmọ ẹ̀ wípé ó máa bọ́ sí positive impact ní ayé àwọn ọmọ yẹn? Ó mọ̀kàn ṣe ń wo eléyìí tó sọ̀rọ̀ ẹ̀ di caterpillar tó fi ń la títì, caterpillar tó fi ń la títì lélẹ́yìí. Òun lè ṣe rí pé kò gbérí. Gbogbo àwọn tó ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́, one way or the other, gbogbo wọn ni wọ́n rí èrè tó yẹ kóun rí jẹ lórí ìbánilórúkọ jẹ́ yìí. Àwọn ni wọ́n rí jẹ. Ṣèbí lára ẹ̀ lẹ́nìkan ti kọ́ studio, lára ẹ̀ làwọn kan ti ra mọ́tò, lára ẹ̀ làwọn kan ti ṣe àwọn nǹkan fúnra wọn. Òun fúnra rẹ̀ abẹ́ stamp ló wà. Ẹ jẹ́ arẹ́rìn, ẹ jẹ́ arẹ́rìn, ẹ jẹ́ arẹ́rìn. Ibo ló ti ń ṣe sound?
Ẹ jẹ́ arẹ́rìn. Ah, kò loud ni. Ah, sorry. Ẹ jẹ́ arẹ́rìn. Ẹ get. Àní àwọn tí wọ́n lò ó, tó ń rò bóyá torí pé wọ́n nífẹ̀ẹ́ òun, ẹni tó kọ́lé, tó kọ́ studio wà ń bẹ̀ o, tó dẹ̀ pé ìgbà tẹ́ni yẹ kó tó kọ́ studio kò jẹ́ nǹkan kan o. Ẹni tó ra mọ́tò nú ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, wọ́n ra mọ́tò fún o, òun mọ́tò òféègè, mọ́tò ojú àlá òun ló gbé fóun. Ó tún jó, ó tún làdí wọn, ó tún jó, ó tún yọ̀ lórí nǹkan asán, mọ́tò asán, mọ́tò òfo, mọ́tò òféègè ló gbé fún. Ó jó, ó yọ̀. Wọ́n ní wọ́n fẹ́ kọ́lé fún. Ah, ẹ̀yin tẹ́ dáwọ́ ẹ̀ máa kó àṣedànù o. Ẹ pẹ̀lẹ́, ọmọ ní bá gbèsè ẹ̀ ńlẹ̀, Ọlọ́run àfòfò rẹ̀ mí. Let's contribute money to shame Lizzy Anjorin. Ilé wo ni Lizzy Anjorin kọ́ tẹ́nìkan ò kọrú ẹ̀rí? Kí ni Lizzy Anjorin kọ́ gan-an? Ẹ jẹ́ akọ́ fún ẹnu ìṣòwò ìtọ́májú ti Lizzy Anjorin lọ. Irú ilé tí Lizzy Anjorin, irú ṣíà tí Lizzy Anjorin rà sínú yàrá wọn yẹn la máa rà síbẹ̀. Irú decoration tí Lizzy Anjorin ní la máa ní síbẹ̀. Ilé tó máa nálé Lizzy Anjorin pa, kí ni Lizzy Anjorin kọ́? Ilé àbẹ̀rẹ̀ òbí, ilé èkúté. Ẹjẹ́ adáwó ká ṣèmù Lizzy Anjorin yẹn lẹ́ṣẹ̀ máa. Ó yá, ó yá, ó yá. PayPal rèé, Nàìjíríà account rèé, Amẹ́ríkà account rèé, gbogbo account rèé. Amẹ́ríkà wọ́n á ti lọ ní òtútù. Má ṣe o. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní shame pé Lizzy Anjorin tọ́lọ́hún ò shame. Ẹ gbọ́rin tí Saheed Òṣùpá kọ ni. Ó ní ẹni tọ́lọ́run gbéga, mi ò máa rẹ ẹni tó lè dọ̀ ẹ̀yẹ̀yẹ́. Ẹni Ọlọ́run ò bá pa wàláì, mi ò rẹ ẹni tó lè gbẹ̀mí ẹ̀. Ẹni tọ́lọ́run bá pọ́nlé ò wàláì, kò mà sẹ́ni tó lè dọ̀tí ẹ̀. Ẹni tọ́lọ́run gbéga, kò sẹ́ni tó lè yẹ̀yẹ́ o. Lizzy Anjorin tẹ́lẹ̀ dẹ́ ò ṣe mù. Lizzy Anjorin tọ́lọ́run ò ṣe mù. Lizzy Anjorin tí àwọn àgbààgbà, àwọn tó láyé. Ah, Lizzy Anjorin tí àwọn onílẹ̀ tí wọn ò ṣe mù. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbèrí, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ èèyàn, ẹ̀yin tí Ọlọ́run ò kọ mọ́ àwọn aláṣeyọrí láyé, tó jẹ́ pé ẹgbẹ́ aláṣetì nìyí, ẹ wá para yín jọ. Lẹ́ṣẹ̀ Lizzy Anjorin, kitchen cabinet Lizzy Anjorin yẹn la máa ṣe fún ẹnu ìṣòwò. Kódà irú ọyàn yèyé mẹ́sàn la máa gbé sí àyà ẹnu ìṣòwò. Irú ọrùn yèyé mẹ́sàn tó wé, a máa padà lọ ṣe fún ẹnu ìṣòwò náà, ọrùn ẹ̀ máa wé. Irú ojú Lizzy Anjorin la máa gbé sójú ẹnu ìṣòwò. Lẹ́ṣẹ̀ máa ipe we can duplicate Lizzy Anjorin. Àwọn aráàlú òyìnbó tó ti ṣépè fún pé ẹnẹlẹ́ni ló ń rẹrù sán ní wọn, ipe bọ́ ṣe lọ o, wọ́n á ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ, tó bá bẹ̀rẹ̀ sí ní dáwó. Ọ̀pọ̀lọpọ̀ wà lè pe tipa o. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú òyìnbó yẹn, àwọn fámìlì wọn bá wọn fi kún mọ́ ara wọn pé wò ó, máa máa nànà dànù ní òní dúró jẹṣẹ́ owó ẹ̀. Wọ́n ti ṣépè fẹ́ ẹlòmíì. Fẹ́ẹ̀tì, Ọlọ́run á parí ìjà wa. Fẹ́ẹ̀tì, Ọlọ́run á parí ìjà wa. Fẹ́ẹ̀tì, Fẹ́ẹ̀tì, tí n bá gbá Fẹ́ẹ̀tì mú, tí n bá gbá yín mú. Ok. Ah, atarúgbó ṣe lóge, ọkọ Tókunbọ̀ Abọ́dẹrìn, àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀ àbẹ́ ìkọ́ mo rí Kò sárúgbó tẹ fẹ́ ṣe lóògé mi o. Tòkunbọ̀ ní kẹ́ máa lọ o. Ẹjọ́ lẹ̀pọ̀ ní, ẹjọ́ rúpọ̀ ní. Kò sárúgbó tẹ fẹ́ ṣe lóògé. Fẹ̀tìmá fún mi love anja. No dey give me love, we dey fight. Ẹ gbọ́, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dáwó. Let's shame Lizzy Anjorin o. Let's duplicate Lizzy Anjorin. Owó tọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀, let's buy car. Èmi ò tiẹ̀ gbọ́ rí. Tí ó bá jẹ́ pé ẹ̀fún mú yín, èdí mú yín, ah ah, ẹ gbà mí. Kí n wá sùn online. Ṣé ẹ̀fún ni àbẹ́ẹ̀dì? Ẹ jọ̀ọ́ o, èmi tí mo lápá tí mo lẹ́sẹ̀ méjèèjì o. Mi ò níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n mọ́tò wù mí gùn, ẹ wá rà á fún mi. Whereas ọ̀pọ̀lọpọ̀ ọnú yín ẹ̀ ń lé bọ́ọ̀sì mú bíi tèmi báyìí. Ọkọ mi tiẹ̀ ti ní kí n lọ driving school, ṣé mò ń sá? Mi ò lè fèsì steering, Ọlọ́run kó ṣàánú mi. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń lé bọ́ọ̀sì mú bíi tèmi báyìí ni. Wèrè kan wá jókòó sí Nàìjíríà. Ah, ẹ̀fún ti dìyín o, èdí dìyín, ẹ̀fún mu, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mu, àbá mu, ẹ̀fún mu, èdí mu. Torí ẹ̀, ìwọ tó o bá lájẹsára, tó bá wà lórí ayélujára, tó bá wà nílùú òyìnbó, choose the platform you will watch. Otherwise, tó máa fi ná gbogbo ayé ẹ tán, ọjọ́ á ti lọ o. Ah! Ẹ jọ, èmi tí mo wà ní Nàìjíríà o, èmi ò wáyé wá ṣiṣẹ́, mo wáyé wá gbádùn ni o. Torí pé mo ti lọ ṣòbò lófò fáwọn kan, mo ti bí wọn mẹ́ta, ọmọ mẹ́rin, bàbá mẹ́ta. Mo dẹ̀ á rí pé Lizzy Anjorin, mo rí pé gbogbo ilẹ̀ èètì ẹ̀ níbi tá a bá dé yìí, ó yá. Ẹ ra mọ́tò fún mi kẹ́ lè ṣe Lizzy Anjorin o, ẹ fi mí pẹ́pẹ́ Lizzy Anjorin o. Ẹ wá dá owó mọ́tò. Ẹ wá dá wẹ́rà sọ̀pọ̀lọpọ̀ nù yín. Ẹ tẹ̀ tí wàá mú kékeré pé bí akẹ́tì ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí kẹ̀kẹ́ márúwá, kẹ́ra kẹ̀kẹ́ ẹ̀ sọ́rí kẹ̀kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nù yín máa wa kẹ̀kẹ́ nílùú òyìnbó. Wọ́n á ní ọkọ̀ bọ̀gìnì. Ẹ jọ, ṣé wọ́n fi yẹn dùn yàn ni? Look at your mentality, your mental health have been tampered with. Ẹ gbádùn. Seriously. Ah, no reason na nígbà tí kì í ṣe fún àtẹ̀dì. Èmi tí mi ò tí wa mọ́tò, wọ wèrè kan wá bá mi. Jọ, kí ló ṣe tó fi add value sí life mi? Mọ́tò tí mo fẹ́ rà fún ẹ yẹn, kí ni èrè tó máa jẹ́ fún àwọn èèyàn tí mo mọ̀ kó máa jèrè lára ẹ? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní dáwó. Ẹ ra mọ́tò tó tọ́. Owó tẹ fi dẹ́dá àìra mọ́tò. Ẹ̀fún tó dì yín àtẹ̀dì tó dì yín kò sí ní làákàyè nígbà tí ẹ rí pé ẹ padà ra mọ́tò, èdí sì tún dì yín. Ẹ tún dáwó Mẹ́kà. Ah! Ẹni tó ń ṣiṣẹ́ yẹn fáwọn ará bíi, mo gbé fún ọ. Ẹ ìbà fáwọn tó láyé o. Ah! Kẹyọ̀ wá wo repercussion iṣẹ́ yẹn ò dá o. Kẹlómi tó ṣe show àgàgà lórí TikTok, gbogbo àwọn tẹ́rí tó ń gift jù yẹn, ó níṣẹ́ tó ń lò sára o. Nǹkan tẹ́mi náà lè lárí mọ́ ni o. Wọ́n ti fún mi rí pé z kò má ti gbóhùn sáfẹ́fẹ́, kò má ti lò sójú, wọ́n á dàbò ẹ̀. Nǹkan tá a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Èmi ò bá wọn wá nájà wàràwàrà. Ṣẹ́rí iṣẹ́ wàràwàrà lọ ṣe fáwọn tó ṣiṣẹ́ yẹn lọ́jọ́ tèmi kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ a máa bá ṣòwò lọ. Ẹnu ṣo àwọn tó dáwó fún ẹni wọ́n kú òfò o. Ṣẹ́rí nígbà tó ń rí pé wọ́n ra mọ́tò, wọ́n á ń pariwo, "Shame on you, Lizzy Anjorin! Shame on you, Lizzy Anjorin!
Shame on you. Ẹnu ṣọ́ka is finer than your car. Ẹnu ṣọ́ka is beautiful than your car. Ẹnu ṣọ́ka is expensive than your car. Ẹnu ṣọ́ka is critical than your car. Lizzy Anjorin, shame on you. Shame, shame, shame on Lizzy Anjorin. Bó ṣe sọ wá nìyẹn. Wọ́n fẹ́ shame ẹ̀ńtọ́ lọ́n fi agbádá ẹ̀yẹ, agbádá iyì, àwọn elékìsà wọ́n ń shame ẹni tẹ́lẹ̀dùmarè dá lọ́lá. Mi ò gbọ́rú ẹ̀rí, mi ò gbọ́rú ẹ̀rí. Now, ìgbà tí àǹtí mi dẹ̀ bọ́ta ń jọ yẹn, wọ́n ní wọ́n lọ rent ọkọ̀. Àǹtí mi bọ́ta, wọ́n ṣe show bọ̀, torí pé orí àwọn tó dáwó yẹn ti burú, wọ́n sọ pé Lizzy Anjorin is jealous, Lizzy Anjorin is jealous, Lizzy Anjorin is jealous. Bó ṣe sọ nìyẹn o. Nígbà tó gbé mọ́tò dé, ló bá fi tape rule red sí. Ẹ fura o, ẹni tape rule lẹ́tẹ̀ bá ti lórí social media, pọ́n ti fi red ribbon ṣe nǹkan, fake ni o. Ẹni mọ́tò tẹ́ bá ti tó fi red ribbon package, fake ni o. Lizzy Anjorin is jealous, Lizzy Anjorin is jealous, he pay you. Ẹnu show after he pay you. Ẹnu show after àṣẹ tẹ́mú kà lọ́ọ́dà ọ̀tọ̀ àdírẹ́sì tó lọ deliver ẹ̀ sí. Ah, màmí aláṣọ àdúrà kò ní bàjẹ́. Màmí lọ́ba gbé ká lẹ́nu ìṣó náà. Ah, ẹnu ìṣó, ẹnu ìṣó, ẹnu ìṣó. Ẹlẹ́dàá àwọn tó dáwó fúnra bí ẹ o, nǹkan tó fowó wọn ṣe. Ogún aráàlú èyìnbó, ogún aráàlú èyìnbó tó bá yẹ pé àwọn náà orí wọn burú, Ọlọ́run tó sọ pé orí wọn máa burú, yẹ kó orí wọn burú, ogún wọn á bí ẹ. Ẹnu ìṣó náà wá heart wèrè wọn ló bu ẹnu ìṣó lójújọ ẹ náà, wèrè wọn ló bu ẹnu ìṣó lójújọ ẹ náà. Ẹ tí ẹ tún ló má ẹ tún ṣojú ẹ báyìí, lòun náà ṣe báyìí, ló ń dẹ̀gbẹ́rìn ló wọ white, ló ń dẹ̀gbẹ́rìn ló wọ white. Ẹ̀kọ́ náà tó ṣe báyìí ló ń fọ̀ níwájú ilẹ̀ atọ́lọ́run. Tí ń bá parọ́, kí Elédùmarè kó dá sí èrí àtò ọwọ́ ẹ̀ fún mi. Ṣẹ́rí, mi ò kí ń wo gbogbo shenanigans táwọn tó ń spokesperson ẹnu ìṣó ń ṣe o, because èmi mọ̀ pé èmi ò kí ń wo platform tó máa bà mental health mi jẹ́. I no dey watch am, like manipulative platform, lying platform, I no dey watch them. I block most of them. Àwọn tí wọ́n kọ̀ tiẹ̀ nígbà tí mo rí tẹ́nu ìṣe ṣe báyìí tó ń cover, tí mo ti rí red ribbon, mo ní mo ní mọ́tò yìí òféègè. Mo fi Elédùmarè, gbogbo àwọn tí mo bá sọ̀rọ̀ níjọ́ yẹn tó ń pè mí pé mo ní òféègè níṣẹ́, ọ̀rọ̀ yẹn gan dájàlẹ̀ láàrin èmi àtẹnìkan. Mo ní mọ́tò yìí, mo ní mo fi Elédùmarè, mi tí ìrẹ́nì kankan sọ fún mi, mo ní mo rí pẹ̀lú display tí gẹ̀ yẹn display, mo lóòféègè. Now, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́wọ́ mọ́tò yẹn, display tẹnu ṣó display akọ display ni ó ṣe báyìí. Ó tún àwọn ọlọ́tún ń kọ́ wípé ṣí mọ́tò yẹn náà wọlé wọlé dìímú dísítárìn mú gbogbo yín wò ó, but ẹ rí i pé òféègè, kódà kò mọ heart dáadáa, kò gùdù. Ká ní wọ́n lo actress ni, possibility wà kò jẹyìn, ó lè jìyà, kò jìṣẹ́, kò jìyà wípé ẹ worú mọ́ mi Dúpẹ́ jáyé sí mi tíyà ní tíyà láwọn nídìí, ìyá ò sọ̀rọ̀ pé àwọn nídìí mọ́tò o, but nígbà tó máa gbé mọ́tò lọ surprise ìyá yẹn, kí ni ìyá yẹn ṣe? Ìyá yẹn sunkún. You can see it emotionally. Ìyá yìí náà tó lòun wá ọmọ ẹ̀, ìyá tó ń ṣe tíátà, ìyá Jùmọ̀kẹ́ George, nígbà tó máa gbé ọmọ ẹ̀ pàdé ẹ̀, kí ló ṣe? Ó break down. Bọ́ ẹwẹ́nu ìṣó nígbà tó gbé mọ́tò wá. So if you are watching social media, please don't let media control you. You yourself should control media. Ìwọ tó bá ti fara ẹ sílẹ̀ kí media control ẹ, you are no more human being, you are gone. O ti kú, o kàn kòrò fún ẹ ló kàn rìn. You understand? Go and watch our body continent. Kí àwọn bloggers wa kọ́ revisit video yẹn. Ẹ gbé video yẹn padà wá. Gbogbo ẹ̀yin bloggers ten blog nsìn, go and bring that video back.